Lẹ́yìn tí Cubana wá kúrò nílé ẹjọ́, ó ti sọ̀rọ̀. Kí ni Cubana sọ? Cubana bá di oníwàásù, ó sọra rẹ̀ di ambassador fàjọ EFCC. Ó bá bẹ̀rẹ̀ sí í gba àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà nímọ̀ràn wípé kí wọ́n má máa sá fún àjọ EFCC mọ́ o, kí wọ́n má máa sá lọ, kí wọ́n má farabalẹ̀ fàjọ EFCC ní gbogbo ìgbà tájọ EFCC bá ti wà lẹ́nu iṣẹ́, ní gbogbo ìgbà tájọ EFCC bá ti ń gbìyànjú láti mú ọmọ orílẹ̀ Nàìjíríà kan, pé kí ọmọ orílẹ̀ Nàìjíríà máa farabalẹ̀ o, ẹni yòówù tó lè jẹ́ kán farabalẹ̀ fún àjọ EFCC, kájọ EFCC ó fi mú wọn, nítorí pé àjọ EFCC ò sí fún láti máa ṣèyàn níṣekúṣe, láti nàyàn, láti tẹ̀tọ́ èèyàn mọ́lẹ̀, láti ṣèyàn níṣekúṣe, ṣùgbọ́n wọ́n wà láti pèèyàn fún ìwádìí tó gbọ̀ngbọ́n lórí ẹ̀sùn tí wọ́n bá fi kàn yàn tàbí tí wọ́n bá fura sí. Fún díẹ̀ yìí o, kọ́mọ ilẹ̀ Nàìjíríà kan wọ́n máa sá o fàjọ EFCC mọ́, ó sì á di pa ń sá. Àjọ EFCC ó máa pè é páwọn fẹ́ rí yín, ẹ wàá máa sá, yóò di pẹ́ máa sá kiri, tẹ́ ẹ̀ ní gbélé mọ́, tẹ́ ẹ̀ ní gbé ta mọ́, tí wọ́n tẹ́ wàá dà wá tì nílùú oníkọ̀dá.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. A ní ṣiṣẹ́ fúnníṣẹ́, ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe. Ọwọ́ wa báyìí láfi gbẹ̀tọ́ wa o láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò fún ti tòní, ètò yín, ètò wa, ètò tá a pè ní Òye Ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan TV, níbi tí a ti máa ń fi làákàyè òye tá a fi máa ń wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, nílẹ̀ Yorùbá ni, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé, pẹ̀lú bí àwọn ìwé ìròyìn ilẹ̀ wa bí wọ́n ṣe gbé e, bí wọ́n ṣe kọ, torí pé àwa kì í fẹ́ mú òmùlòmù wá fún yín. Bọ́rọ̀ bá ṣe rí náà ni a máa ń gbìyànjú láti mú wá fún yín lórí ìkànnì. Ìdí nìyẹn o tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé tí wọ́n fi yan ètò yìí láàyò, tí wọ́n fi yan ìkànnì yìí ní ọ̀rẹ́, tó jẹ́ pé gbogbo ètò wa wọn kì í fi ṣeré rárá, wọ́n ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Arọ ẹ̀yin náà kẹ́ mọ́ kàárẹ̀ láti máa tẹ̀lé wa. Ẹ subscribe, ẹ bá ní share, ẹ bá ní like, kẹ́ ẹ bá ní comment sí àwọn program wa tá a bá ti mú wá fún yín lóòrèkóòrè lórí ìkànnì yìí. Níbo la wá ń lọ? Ìròyìn bíi mẹ́ta òun náà ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Àkọ́kọ́ òun náà ni ọ̀rọ̀ nípa ọkùnrin gbajúmọ̀ gbajúgbajà olówó tabua kan, ìyẹn Okechukwu kinní kan tí nàgíjẹ rẹ̀ ń jẹ́ Cubana Chief Priest. A fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Lẹ́yìn tí ilé-ẹjọ́ tí wọ́n gba béèlì Cubana pẹ̀lú ₦10 million, kí ni Cubana sọ? Kí lọ́rọ̀ tó jáde láti ẹnu Cubana á mú wá fún yín, àti ohun tí àwọn èèyàn ń sọ, ìwòye àwọn èèyàn nípa ilé-ẹjọ́ bí wọ́n ṣe gba béèlì rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 10 owó náírà á mú wá fún yín. Ẹlẹ́ẹ̀kejì tá a tún fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ òun náà ni nípa arákùnrin gbajúmọ̀ gbajúgbajà olóríire aláṣeyọrí, ọkùnrin tó lálàá, tó níran rere, tó lára rere, tó sì ṣiṣẹ́ tọ àlá rere rẹ̀ débi pé ó sì wá sí ìmúṣẹ pẹ̀lú gbìyànjú, pẹ̀lú akitiyan, pẹ̀lú àìkáàárẹ̀ àti àfojúsùn, pẹ̀lú àdúrà, ó ṣàṣeyọrí o. Ta lẹni tá à ń sọ? Òun náà ni Ọ̀gbẹ́ni Túndé Ọ̀nàkọ̀yà tó jẹ́ ọlọ́wọ́ ọdán nípa eré ìdárayá chess, ayò títa chess. Oríṣiríṣi àwọn èèyàn òun ni wọ́n ti ránṣẹ́ ìkíni sí ọkùnrin Túndé Ọ̀nàkọ̀yà yìí, tó fi mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Lagos State Governor Babátúndé Sanwó-Olú.
Kí lọ̀rọ̀ tí wọ́n sọ nípa arákùnrin yìí, á mú wá fún yín, àti ohun tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà, ohun tí wọ́n ń sọ nípa rẹ̀, á mú náà wá fún yín. Then ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo láti mọ ẹni tí yóò jẹ́ olùdíje fún ipò fún ètò ìdìbò gómìnà èyí tó máa wáyé láìpẹ́ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo. Níbo ni nǹkan dé dúró? A sọ̀rọ̀ nípa rẹ̀ lórí ètò yìí náà ni. Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ ètò yìí títí dé ìparí. À ń padà bọ̀.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media, níbikíbi.
Gbajúmọ̀ gbajúgbajà olówó tabua Cubana kò í sọ̀ròyìn mọ́ pé àjọ EFCC wọ́n gbé e nípa títẹ owó náírà lójúmọ́lẹ̀, nípa ṣíṣe owó náírà níṣekúṣe, látàrí bí Cubana bó ṣe máa ń náwó búlabúla ní ojú agbo níta gbangba féléré tàbí fún ẹnikẹ́ni. Àjọ EFCC gbé. Lẹ́yìn tájọ EFCC gbé Cubana, wọ́n gbé lọ sílé ẹjọ́, wọ́n file case ẹ̀, ó di ilé ẹjọ́. Cubana ó sọ fún ilé ẹjọ́ pé òun ò jẹ̀bi ẹ̀sùn tí ilé ẹjọ́ fi kan òun. Ó lóun ò jẹ̀bi ẹ̀sùn, ṣùgbọ́n lẹ́yìn àbálọ àbábọ̀, ilé ẹjọ́ padà gba béèlì Cubana, ìyẹn ọkùnrin tí ó náwó bí ẹlẹ́dà, olówó tabua. Ilé ẹjọ́ gba béèlì rẹ̀ o pẹ̀lú ₦10 million owó béèlì, mílíọ̀nù 10 owó náírà, mílíọ̀nù 10 owó náírà, mílíọ̀nù 10 owó náírà ó ní owó tí ilé ẹjọ́ gbà gẹ́gẹ́ bí owó béèlì rẹ̀, pẹ̀lú àwọn onídùúró méjì táwọn náà san irú owó yìí bákan náà. Ó wá jẹ́ lò ó jẹ́ ₦30 million tí ilé-ẹjọ́ gbà lọ́wọ́ Cubana gẹ́gẹ́ bí owó béèlì láti lọ́ọ́ máa wá jẹ́jọ́ nílé. Lẹ́yìn tí Cubana wá kúrò nílé ẹjọ́, ó ti sọ̀rọ̀. Kí ni Cubana sọ? Cubana bá di oníwàásù, ó sọra rẹ̀ di ambassador fájọ EFCC. Ó bá bẹ̀rẹ̀ sí í gba àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà nímọ̀ràn wípé kí wọ́n má máa sá fún àjọ EFCC mọ́ o, kí wọ́n má máa sá lọ, kí wọ́n máa farabalẹ̀ fájọ EFCC ní gbogbo ìgbà tájọ EFCC bá ti wà lẹ́nu iṣẹ́, ní gbogbo ìgbà tájọ EFCC bá ti ń gbìyànjú láti mú ọmọ orílẹ̀ Nàìjíríà kan, pé kí ọmọ orílẹ̀ Nàìjíríà máa farabalẹ̀ o, ẹni yòówù tó lè jẹ́, kán farabalẹ̀ fún àjọ EFCC, kájọ EFCC ó fi mú wọn, nítorí pé àjọ EFCC ò sí fún láti máa ṣèyàn níṣekúṣe, láti nàyàn, láti tẹ̀tọ́ èèyàn mọ́lẹ̀, láti ṣèyàn níṣekúṣe, ṣùgbọ́n wọ́n wà láti pèèyàn fún ìwádìí tó gbọ̀ngbọ́n lórí ẹ̀sùn tí wọ́n bá fi kàn yàn tàbí tí wọ́n bá fura sí. Fún díẹ̀ yìí o, kọ́mọ orí Nàìjíríà kan wọ́n máa sá o fájọ EFCC mọ́, Ó sì á di pa ń sá, àjọ EFCC ó mọ̀ pé páwọn fẹ́ rí yín, ẹ wàá mọ̀ sá, yóò di pẹ́ mọ̀ sá kiri, tẹ́ ẹ̀ ní gbélé mọ́, tẹ́ ẹ̀ ní gbé ta mọ́, tí wọ́n tẹ́ wàá dà wá tì nílùú. Ó ní kò dáa. Cubana ló ń sọ yẹn o. Ó ní kò dáa. Ó ní tó bá jẹ́ pé ti ìgbádùn ni, ó ní ìgbádùn wà ní ọ̀dọ̀ àjọ EFCC. Tó bá jẹ́ tàtìmọ́lé wọn ni, ó ní fàájì, toilet, ó ní toilet wọn dáa, ó nílé ìsìnká wọn dáa, kódà ó ló ń jẹ ẹ̀mẹ́ta ojúmọ́ ń pé pé tó bá sì wù yín lẹ́ẹ̀jẹ lọ́dọ̀ EFCC látìmọ́lé wọn. Kí ló wáá dé tẹ́ fi mọ́ sáfàjọ EFCC? Pé àjọ EFCC wọn ṣe àjọ téèyàn máa ń sá fún, àjọ téèyàn máa ń fara balẹ̀ fún, téèyàn máa ń jẹ́ pé wọn níwọ̀n ìgbà tán bá ti pè yàn ni. Pé kò ní ìdí pa à ń sá tájọ EFCC tán bá ti pè yàn páwọn fẹ́ rí yàn, pé wọ́n kàn ń pè yàn láti ṣèwádìí ohun tó bá rú wọn lójú ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Cubana, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ. Jẹ́ ká wò bí àwọn ìwé ìròyìn wa bí wọ́n ṣe gbé sítórì yẹn, ìyẹn ọ̀rọ̀ tí Cubana, ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tí ilé ẹjọ́ gba béèlì rẹ̀ pẹ̀lú bílíọ̀nù 10 owó náírà. Ẹ jẹ́ á gbọ́.
Socialite Pascal Okechukwu, also known as Cubana Chief Priest, has advised Nigerians against evading the Economic and Financial Crimes Commission (EFCC). According to him, EFCC operatives do not mistreat suspects but rather conduct investigations and prosecute offenders. He emphasized that regardless of where individuals hide, the EFCC will apprehend those who attempt to evade invitations or resist arrest. Cubana Chief Priest commended the hospitality of the EFCC, highlighting that suspects are provided with three meals a day while in custody. On his Instagram page, he wrote, and I quote, "The eagle will always fly so high to catch you wherever you hide. No need to run when EFCC invite you. Just pull up and answer them. They don't bite, they don't beat, they only investigate and prosecute. For their cell, toilet and bedroom, they even breakfast, lunch, dinner is served. So tell me, why are you running?" Recall that Cubana Chief Priest was recently arraigned before Justice Kehinde Ogundare of the Federal High Court, Lagos, by the EFCC on a three-count charge related to the abuse of the naira. After pleading not guilty, he was granted bail for 10 million naira, requiring two sureties in like sum. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe gbé ọ̀rọ̀ tí Cubana tí ó sọ lẹ́yìn tí ó gba ìtúsílẹ̀, lẹ́yìn tí ilé-ẹjọ́ gba béèlì rẹ̀ pẹ̀lú bílíọ̀nù 10 owó náírà wípé kó máa lọ sílé náà.
Gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ Cubana, òun náà ni ẹ̀yin náà ti gbọ́ yẹn láti mú wá fún yín yẹn. Ẹ wàá jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín náà lórí rẹ̀. Ẹ wá jẹ́ ká lọ síbi ọ̀rọ̀ arákùnrin Túndé Ọ̀nàkọ̀yà. Ó sì gba àmì ẹ̀yẹ láti ọ̀dọ̀ Guinness World Record. Túndé Ọ̀nàkọ̀yà, ààrẹ orílẹ̀ Nàìjíríà, ó ti ránṣẹ́ ìkíni kú oríire sí Túndé Ọ̀nàkọ̀yà. Gómìnà ìpínlẹ̀ Èkó, Lagos State Governor Babájídé Sanwó-Olú, òun náà ti ránṣẹ́ ìkíni àti ìwúrí sí Túndé Ọ̀nàkọ̀yà. Bó ni wọ́n ṣe sọ, bó ni wọ́n ṣe kọ́, bó ni ìròyìn ṣe gbé e? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká mú wá fún yín ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀ Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ kíní kú oríire, ìwúrí tó kọ ránṣẹ́ sí Túndé Ọ̀nàkọ̀yà àti ọ̀rọ̀ kíní, ọ̀rọ̀ ìwúrí tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó.
Tó fi ránṣẹ́ sí Túndé Ọ̀nàkọ̀yà àti àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà míì. Ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé ká tó wá tẹ̀síwájú.
President Bola Tinubu has commended chess maestro Tunde Onakoya on setting a new world chess record. Tinubu thanked Onakoya for sounding the gong of Nigeria's resilience, self-belief and ingenuity at the square of global acclaim. The president said in a statement signed by the president's spokesperson, Ajuri Ngelale, on Saturday. The statement is titled, "President Tinubu Congratulates Tunde Onakoya on New World Chess Record." Onakoya broke the Guinness World Record for the longest chess marathon on Saturday after playing for over 58 hours undefeated. At the marathon taking place at New York's Times Square, Onakoya exceeded the record set by Norwegian players Halvard Haug and Asbjorn Faginstad in 2018. The president celebrated the Nigerian chess champion and founder of Chess in Slums Africa for the rare feat, but especially for the reason driving this compelling demonstration of character, which is raising funds for African children to learn and find opportunity through chess, said the statement. Tinubu stated that Mr. Onakoya has shown a stark customary among Nigeria's youth population, the audacity to make good change happen, to baffle impossibility and propel innovations and solutions to the nation's challenges, even from corners of disadvantage. The president affirmed that Nigeria's youth have demonstrated in all fields, including Afrobeats, Nollywood, the pulsating skit-making enterprise, education, science and technology, that great exploits can truly come from small quarters. He commended the inclination of Nigerians across artificial partitions for unity, once again exemplified through their undiluted support for the epoch-making endeavor. The president therefore assured all citizens that his administration remains strongly committed to creating and expanding opportunities for the youth to explore and exercise their abilities and become the symbols of greatness our nation represents in the future. Lagos State Governor Babajide Sanwo-Olu has hailed renowned chess master Tunde Onakoya for setting a new 60-hour chess marathon record. In a statement posted on his X account on Saturday, Sanwo-Olu hailed Onakoya for breaking the world chess marathon record in Times Square, New York. He praised Onakoya's journey from Lagos, Nigeria to global recognition, stating that it embodies the spirit of the city. He wrote, and I quote, "Congratulations to chess master Tunde Onakoya on breaking the world chess marathon record in Times Square, New York. Your journey from Lagos, Nigeria to global recognition embodied the spirit of our great city. Tunde Odi continued to demonstrate that greatness can emerge from even the most humble beginnings. His remarkable story serves as a blueprint for all of us in Lagos, a city where his impact has been felt the most, showing that with determination, dreams can indeed soar to monumental heights. Tunde's entire journey was showcased on digital billboards and celebrated with watch parties Capturing the true spirit of Lagos. Despite enduring pain and fatigue, Tunde persevered, driven by his commitment to empower the children he champions. This is your moment, Tunde, and Lagos stands with you every step of the way. Onakoya broke record of Norwegian players Havard Hauge and Sjur Fatingstad, who played for 56 hours 9 minutes in 2018. Giving an update, his foundation, Chess in Slum Africa, wrote, and I quote, "60 hours for those who dare to dream. 60 hours for the millions of Nigeria of children who have been told to abandon their dreams. 60 hours because one person decided that there is no future worth dreaming of that does not include them. It is now Tunde 60 hours of chess. Tunde Odi." The new record holder said his attempt was to raise funds and awareness for providing educational opportunities to underprivileged children across Africa.
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkíni kú oríire tí ààrẹ orílẹ̀ Nàìjíríà tó fi ránṣẹ́ sí Túndé Ọ̀nàkọ̀yà àti gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó náà fi ránṣẹ́ sí Túndé Ọ̀nàkọ̀yà fún àmì ẹ̀yẹ World Guinness Record fún ẹni tí ó sì tayò chess fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí jùlọ, fún wákàtí 68, 58 hours marathon, chess marathon. Oríire ni àwa náà kí ọ̀gbẹ́ni Túndé Ọ̀nàkọ̀yà fún àṣeyọrí ńlá yìí. A wàá gba gbogbo ọ̀dọ́ lórílẹ̀ Nàìjíríà nímọ̀ràn wípé ẹ má jẹ́ ká kàárẹ̀, ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì nínú àlá, nínú ìran rere tá a bá ní. Ẹ jẹ́ ká máa wá gbogbo ọ̀nà, ọgbọ́n, òye tí a fi mú àlá wa wá sí ìmúṣẹ, tí ìran tá a ní, ìran rere tá a ní fúnra wa, fórílẹ̀-èdè wa, fúnlẹ̀ bàbá tán ti bí wa, tí ó fi wá sí ìmúṣẹ. O lè ṣe, mo lè ṣe, ẹ̀yin náà lè ṣe. N tó fi mú Túndé Ọ̀nàkọ̀yà tó fi ṣe àṣeyọrí eléyìí, n tí wọ́n náà ní lérò yẹn, tó o ní lọ́kàn yẹn, àlá tó o ní yẹn, ìran rere tó o ní yẹn yóò wá sí ìmúṣẹ o. Tó o bá ti lè gbé ìgbésẹ̀, tó o bá ti lè tọ àwọn ọ̀nà tí àwọn aláṣeyọrí ń tọ̀, tó o bá ti lè gbé ìgbésẹ̀ táwọn aláṣeyọrí tí wọ́n ń tọ̀, tí wọ́n ń gbé, tí wọ́n náà bá ti lè ṣe nǹkan táwọn aláṣeyọrí ń ṣe, ìwọ náà ó ṣàṣeyọrí nínú àlá rẹ, nínú ìran rẹ. Ìran rẹ yóò wá sí ìmúṣẹ, àlá rere rẹ yóò sì wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Nítorí ọkàn nílò ní àìkáàárẹ̀, ìtẹramọ́, ìmúrasíṣẹ́, ìgbìyànjú, àfojúsùn àti àdúrà òun ló nílò lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Pẹ̀lú àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, àṣeyọrí yóò sì jẹ́ tiẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wò ó, ibi náà láti dákẹ́ fún tèní lórí ètò tá a pè ní Òye Ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan TV. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo gbà, ẹ̀ṣọ́ kò yí ni mí, ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Títí ọ̀la tá a tún pàdé lórí ètò Òye Ọ̀rọ̀ lórí ìkànnì yìí Otasansan TV. Ojú òní tì wá o, a sì ní wà bákan náà mọ́ láṣẹ Èdùmàrè. A máa tẹ̀síwájú lágbára Ọlọ́run.